Pọ̀. Àní bídà yìí Ọlọ́run fa àwọn Ọlọ́run pa àwọn kan rẹ́, Ọlọ́run jẹ́ àwọn kan yá. Wàhálà rẹ̀ yìí ti pọ̀ jù. Ìyàwó gan ní ìsìn sọ pé kó máa dé.
إن كان هذا هو الحق من ربك فأمطر علينا حجارة من السماء.
Ọlọ́run bá ń sọ fún wa. Tọ́ bá ní òótọ́ ni tó ń wí, òótọ́ ni tọ́ bá wí.
وأمطر علينا حجارة من السماء.
Ibi kọ́ lọ́wọ́ máa rọ òkú. Iná àlìjára tàbí sàmà. Wọ́n máa rò kó ná láwọn lórí láti sámà ní ìsìn.
أو ائتنا بعذاب أليم.
Wọ́n ti pẹ́ jù. Àlìjáàmà tó ló mú yà wá mo ti pẹ́ jù. Ó mú yà náà wá ní ìsìn, àwọn ní ìyà ní ìsìn. Àwọn ni wọ́n béèrè ìyá wọn. Tó ẹ bá nàbí ọwọ́ bá wọn tọrọ ìyàwó gan-an. Pèsè ìfọwọ́ ara yín béèrè. Ìyàwó gbọ́dọ̀ wá jẹ yín. Kọ́ wa mọ bí Rọ̀hún Rọ̀yìnmá nàbì ṣe rí. Àlàmọ́mìnì ìdùnnúmọ́mìnì nà Rọ̀hún
المؤمنين رؤوف رحيم.
Ọlọ́run wá ṣe sí ọwọ́ afẹ́ gbọ́ kí lànàbí ó lò.
اللهم أهد قومي فإنهم لا يعلمون.
Ọ̀dọ́ bá bọ̀nà àwọn àjọ míì. Fàìnáwó láyà Aláìmọ̀kan làwọn eléyìí ní wọ́n bá máa bí ààrẹ ṣe ní wọ́n máa béèrè ìyà.
يعلمون. وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون.
Ọlọ́run kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ما كان الله ليعذبهم.
Tí mo kò síbẹ̀ ni tó fi múyà wá.
ما كان الله ليعذبهم وأنت فيهم.
Ànábì Núhù síbẹ̀ láàrin wọn ni tó fi múyà wá.
ما كان الله ليعذبهم وأنت فيهم.
Ànábì Núhù tí ò síbẹ̀ ni tó fi múyà wá bá wọn.
ما كان الله ليعذبهم وأنت فيهم.
Ànábì Húdù ńkọ́, Sọ́líhù ńkọ́, Ànábì Yúnúsù ńkọ́, gbogbo wọn bẹ láàrin wọn. Nínú àwọn ànábì yìí náà ni wọ́n ti wáyé tọ́nà sọ pé mí ní hùn.
ما قصصناه عليك من قبل ولم نقصصه عليك وكلم الله موسى.
Èmi mo fẹ́ lọ bí mo fẹ́ lọ fún ọmọ àlàmú mi ni.
وكلا أخذنا بذنبه.
Àbájídà kì í Ọlọ́run gbogbo wọn ni mo gbá mo sì yà gbá wọn mú pẹ̀lú ẹsẹ̀ tí wọ́n sì ní Ọlọ́run ànábì wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ومنهم من خسفنا به الأرض.
Nínú àwọn ìjọ ànábì àwọn náà bí ànábì Ọlọ́run, ìjọ Lúùtù bẹnu wọn, ìjọ Núhù bẹnu wọn, ìjọ Sọ́lù bẹnu wọn, kàsáfúnà Ọlọ́run lọ kálẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀.
ومنهم من أرسلنا عليه حاصبا.
Wọn atẹ́kọ̀ọ́ àgbà ni mo rántí wọn pé lọ pa wọn rẹ́, ànábì wọn ń bẹ láàrin wọn kò kú.
ومنهم من أخذته الصيحة.
Ọlọ́run ní bẹnu wọn, mo ní wọ́n ti ṣe tó dùn mí Ọlọ́run, ìwọ dìde ibè ní kọ́ lọ jáde mọ́ wọn kí wọ́n sì dìsọ́yìn, ànábì wọn bẹnu wọn kò tí ì kú.
ومنهم من أغرقنا.
Nínú wọn bí àwọn àjọ nú àjàmákínná, mo ní ẹtẹ̀rí síbi tẹ wà náà, mo fẹ́rí sí wọn, ànábì wọn bẹ láàrin wọn kò tí ì kú.
وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
Ọlọ́run ní ìṣàbòsí fún wọn o, nǹkan tí wọ́n ṣe ní. Àmọ́ bí afẹ́ ló ń bẹ̀ ni pé bọ́lá ń ṣe ń jẹ wọ́n yà wọn, àwọn ànẹ́bí wọ́n sì ń bẹ pẹ̀lú wọn, kó tiẹ̀ là wọn àtàwọn tó gbà fún wọn. Àmọ́ àgbà tó kàtà nẹ́bí àtàwọn tó gbà àtàwọn tí ó gbà, àwọn tí ó gbà ni wọ́n ń béèrè yà. Ọlọ́run wá ní kí n sì máa wọ́pọ̀ wá bẹ̀ kí n máa jẹ wọ́n yà.
وما كان الله ليعذبهم وأنت فيهم. وما كان الله معذبهم وهم يستغفرون.
Ọlọ́run ní ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màrìfàtù nàbí torí bọ́lá tó ní dàmà. Ibi wọ́n ti lọ́nu, ọgbọ́dọ̀ mà nẹ́bí. Bó ṣe mọ Ọlọ́run, ọgbọ́dọ̀ dá nẹ́bí mọ̀ pé ta là nẹ́bí. Bọ́ ọba ṣe ànẹ́bí mà ó ní problem láyé, ó tún lálẹ́ kìámà. Nítorí pé àwọn tó lè kó tà nẹ́bí ọ̀gbà nẹ́bí. Àwọn ìyàwó rẹ̀ ọ̀mọ́ lọ́lọ́run fi bá wọn wí. Nígbà ìyàwó ànẹ́bí.
إن طلقكن أن يبدله غير أزواجا الله غفور رحيم.
Wọ́n yẹ bí ibẹ̀ láàrin àtànẹ́bì tá ó wà padà sọ́dọ̀ wọn.
عسى ربه إن تتوبا إلى الله فقد صغت قلوبكما، وإن تظاهرا عليه فإن الله هو مولاه.
Wọ́n náà yẹ ìyàwó. Ọlọ́run ní ìjẹ́ ìjòkóta nẹ́bí ìgboro bẹ́ẹ̀ dá mọ́ ní. Gbogbo ìyàwó ànẹ́bí ẹ̀dá ànẹ́bí mọ̀. Ẹ̀yin tẹ̀ ẹ̀dá mọ̀ wọn lọ́wọ́ fẹ́ yá.
هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير. عسى ربه.
Ẹ̀dá ànẹ́bí mọ̀ ní tẹ̀bálẹ̀ pàtì ẹ̀bálẹ̀ nígbà ànẹ́bí ṣe ní ọ̀fẹ́ dáadáa rẹ̀.
فإن الله هو مولاه.
Ọlọ́run ló lè mi fi tó fún. Bá ànẹ́bí ọ̀bá lẹ́nì kankan má tó yẹ pé mi nìkan bá ní. Ó wà ní mo tó fún ànábì.
وجبريل.
Ọlọ́run ní jìbìrì lọ̀rẹ́ ànábì ni.
وصالح المؤمنين.
Gbogbo àwọn mọ̀mí náà pátápátá ọ̀rẹ́ ànábì ni wọ́n.
والملائكة بعد ذلك ظهير.
Màláíkà tó bá dà sáà ká sọ èèyàn. Gbogbo àwọn màláìkà pátápátá kí ní ìfẹ́ máa yọ jìbìrì nù wọn sí ọlọ́gbogbo màláìkà pátápátá.
بعد ذلك ظهير. عسى ربه.
Ọlọ́run níbẹ̀ ṣe bá lọ òun tẹ ẹ̀ bá mẹ́ni ẹjọ́ kó sì dá nǹkan wo pé baálé mi ọ̀fẹ́ yá.
إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن.
Ẹ wàá kọ gbogbo ikú apáta ipò ipò ní ẹ̀. Ìwà fà àwọn àmì tó lóore jù yín lọ pààrọ̀ sínú ilé ẹ̀.
مسلمات.
Dákun táwọn ìyàwó àtẹ́bí ṣe mùsùlùmí ni. Máa wọ náà, máa wọ náà, máa wọ náà. Máa wọ náà. Wọ́n sì máa bí àtẹ́wọ́ ọba tó mùsùlùmí rẹ̀ ń pèsè ṣe mùsùlùmí akíwù mọ́ àwọn tí ó ti pa jù sẹ́lẹ̀ mùsùlùmí máa bí.
مؤمنات.
Àwọn tí wọ́n wá gbà náà gbọ́ kìí ṣe ṣe mùsùlùmí akírun tí wọ́n gbà náà gbogbo tí máa ṣe ní ọ̀tẹ̀ wọn lọ́rùn.
قانتات.
Àwọn tí wọ́n yá ọkàn lórí tí wọ́n ṣe fún wọn náà wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀.
تائبات.
Wọ́n máa
عابدات.
Wọ́n máa sin lọ́wọ́.
سائحات.
Wọ́n tún máa gbà wẹ́.
ثيبات وأبكارا.
Ọlọ́run fẹ́ràn bí.
وسلم.
Ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀ bá. Ọlọ́run náà àwọn tí àwọn quality yìí yóò wá lára àwọn tí mo sọ fún wọn pọ̀ wá pààrọ̀ yìí. Ọlọ́run dẹ́rù bà wá. Ọlọ́run ní nígbà tí wọ́n pààrọ̀ ẹ̀ fún wọn. Ẹ ti bí mẹ́tẹ̀ẹ́ àti múndà ní ìgbé fún un. Wọ́n àbùkàrà. Àbùkàrà. Ibi tí Ọlọ́run fẹ́ràn ànábì dé. Bàbá àdàtà tó máa rírì ànábì Muhammad.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
Ọlọ́run lẹ́nu adájọ́ Usman àti Abubakar tó ráwọn ọmọ méjèèjì wọ́n gbé. Ọlọ́run ní Usmanu.
قوا أنفسكم وأهليكم نارا.
Umaru àti Abubakar. Ọlọ́run Umaru àti Abubakar.
قوا أنفسكم وأهليكم نارا.
Ẹ̀kọ́ ara yín ní ìjà Ọlọ́run wò ló ẹ̀fọ́ pẹ̀lú ànábì wà á lè mọ̀nà ẹ kìlọ̀ fọ́ọ̀mù ara lè ní kẹ́ máa dùn mọ́.
وقودها الناس والحجارة عليها ملائكة.
Sallallahu alayhi wa sallam. Ànábì. Màrọ́tù nàbí. Ọgbọ́dọ̀ wá báwo ló fẹ́ mà nàbí gbogbo àwọn tó rí tí wọ́n lọ. Lórí ànábì ni o. Lọ́la tí wọ́n fẹ́ràn ànábì ó ní lẹ́ẹ̀kẹ́ tí ó dé èèyàn. Ó rí i pé inú ẹrù rẹ̀ bẹ́ẹ̀ bá tú. Ìfẹ́ ànábì ni wọ́n bẹ̀. Lọ́dọ̀ bọ́lá wọn sọ pé gbogbo wàhálà tó wàhálà káàkiri wọn ní kó tó ìbọn lọ àpá.
فاتقوني يحببكم.